We are meant to fight. Tí ẹnikẹ́ni bá ṣẹ̀, hunt them, cut them, in fact, if possible, pa.
Ah, Daddy, tèmi bá mi, tèmi bá mi, tèmi bá mi.
My house is on fire.
What? You this madman!
Go, shut your mouth.
Daddy, please leave me alone.
Ah! Mi gbé mi kú dáràn.
Just tell me I'm finished, please. Out of your selfish interest and your stupidity, you want to ruin my only daughter's life.
Mommy!
Ọmọláyọ̀, kí ló rò pé òun wọ̀nyí náà?
Aṣọ ni, àbí kí ló jọ lójú?
Gbogbo bó ṣe ń dá mi lóhùn in a very sarcastic and cynical way. If you know you want to get out of this house, o fẹ́ bọ́ta rárá, lọ wọṣọ gidi, lọ wọṣọ tí ìyàwó lè máa ń wọ̀.
Sorry to disappoint you.
Wọ́n sílẹ̀ àwọn kan lélẹ̀ ẹ́.
Yes, this is not me. This is my shadow.
Ẹ̀mí Ọlọ́run fi wọ̀n mí wípé ẹ gbọ́dọ̀ padà sínú ilé yín yẹn mọ́.
Ilé tí mo fi owó tèmi kọ́, tí mo jìyà jìṣẹ́, tí mo fi kọ́, kí n má padà wọbẹ̀.
Even ordinary pin ẹ gbọ́dọ̀ mú jáde nínú ilé yẹn mọ́.